Ní ti àwọn obìnrin, màmá wa Ayọ̀ Mọ́gàjì àti màmá wa Ṣọlá Ṣóbọ̀wálé, kí lẹ lè sọ nípa àwọn méjèèjì yìí?
Ah,
Màmá wa Ayọ̀ Mọ́gàjì lálákọ̀ọ́kọ́.
Màmá Ayọ̀ Mọ́gàjì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ mi tó dá lòun náà. Òun tó dá lòun náà, òun náà máa ń sọ fact. Kò sí bó ti ṣe lè rí bẹ́ẹ̀ tí ṣe lè ṣe tó. Ó máa sọ fact. So that is why I like her.
Ǹjẹ́ ní personal relationship pẹ̀lú?
Mo máa ń pè, òun náà máa ń pè mí. Ọjọ́ mi tó bá dẹ̀ bá mi níbì kan àbí tó bá ṣe, "Ah, Àwẹ̀ró, how are you?" Màá ní, "Ọkọ mi, báwo ni o?" Kankan bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ máa ṣọmọ fún mi every time. That is it. Ọmọ dáadáa ni.
Ẹ ṣe làwọn èèyàn máa ń sọ wípé torí bí mummy Ayọ̀ Mọ́gàjì ṣe máa ń sọ̀rọ̀, bá ṣe wà eloquent, wọ́n máa ń sọ pé, "Ah, wọ́n ní gbéraga, wọ́n ṣe bákan."
Ah.
Ṣé lóòótọ́ ni, grandma?
Kò ní gbéraga o. Kò kàn fẹ́ dọ̀tí ni. Kò ní gbéraga rárá. Kò ní gbéraga.
Ó dà mà. Àǹtí wa, mummy wa, respectfully, Ṣọlá Ṣóbọ̀wálé, kí lẹ lè sọ nípa wọn?
Àti àmọ́ pé mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé ọmọ mi
Bẹ́ẹ̀ni. Torí ẹ̀ náà ni mo ṣe mọ orúkọ wọn jáde.
Pé ọmọ mi nìyẹn. Kò sí bẹ́ẹ̀ tí ṣe lè ṣe pẹ̀lú Ṣọlá. Tó bá rí nǹkan kan àbí tó bá ṣe, kò mọ nǹkan hide.
Straight away ni.
Ṣọlá máa sọ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bó ṣe rí nínú fíìmù náà lọ ṣe rí lójú ayé, àbí?
Ẹ bó ṣe rí náà nìyẹn. But kò rí bẹ́ẹ̀ yẹn lójú ayé. Ó máa tó bá tí nǹkan kan bá ń dùn lọ́kàn àbí tó máa ṣe, ó máa sọ ni. Tó bá dẹ̀ fẹ́ bá yín ṣiṣẹ́, á bá yín ṣiṣẹ́ yẹn. Tí ò bá ní ṣe, á sọ fún ẹ pé òun ò ṣe. Kò dẹ̀ ṣe náà nìyẹn. Ẹ lè mú sí i. So ohun tí mo fi like ẹ nìyẹn. Ó dẹ̀ gbọ́ ahọ́n mi tí bá sọ pé kíní má ṣe, "Yes ma." Bá ní pé kíní kan, "Mo ti gbọ́ ma." So kí ni, Ṣọlá is so nice. Very, very nice. Likewise Ayọ̀ Mọ́gàjì. Ọmọ mi ni wọ́n.
Well, àwọn èèyàn kan ti jáde, wọ́n dẹ̀ sọ wípé Aunty Ṣọlá, in some cases she kind of, wọ́n máa ń snob àwọn veterans náà kankan nígbà míì. Ṣé lóòótọ́ ni, grandma?
Kì í ṣe gbogbo ò lè ó ṣe máa rí àwọn veteran tó máa sọ pé òun ò rí wọn. The only thing tí mo kàn ń, ìwọ tó bá ti sọ pé ò rí mi, èmi ní ò rí ẹ. Yes. Èmi náà máa ń ṣe. Tó bá lórí mi, màá rí ẹ. Àmọ́ tí n bá rí pé what you are doing, màá pè ẹ́. Ṣé o máa lórí mi níbi tí mo jókòó yìí ni? Ṣé o máa sọ pé bákan ni? Ó lè wà kúnlẹ̀ ńgbà náà. "Mummy, ẹ má bínú, mi ò mọ̀ pé kí nìkan. Next time, don't do that." Bí èmi ṣe lè ní sùúrù láti ṣe, ẹlòmíì ò lè ní sùúrù ẹ̀. Kì í ṣe pé bóyá bá kankan. Tó bá kí Ṣọlá dá, á kí ẹ. Bó bá lóun, á ṣe. Àmọ́ nígbà tó ti ṣe ọ̀nbọ́bè tó lórí, náà rí ẹ náà nìyẹn. Yes. Ká kú wà láàyè ẹ.
Okay, mummy, grandma, ní abala tàwọn ọkùnrin, I want to go deep, deep, deep.
Eh? Yes.
Kí lẹ lè sọ nípa àwọn daddy, àwọn big daddy wa méjì, àwọn big daddy méjì náà mo fẹ́ dárúkọ o.
Gbọ́ o.
Àwọn daddy wa Ọ̀gá Bello àti daddy wa Jídé Kòsọ́kọ́, kí lẹ lè sọ nípa àwọn méjèèjì? Torí bí mo ṣe mọ bẹ́ẹ̀ ṣe ti jẹ́ jọ bẹ̀rẹ̀ ni mo ṣe mú mi mẹ́nu bà.
Bẹ́ẹ̀ ni, Ọ̀gá Bello,